Ṣe é gbé náà, kò ṣe é gbé, ó ṣe é gbé náà, kò ṣe é gbé, ìbá ṣe é gbé, máa gbé tèmi. Erin kú lóko, àkókè wálé, ẹfọ̀n kú lóko, à ń yọ̀ ṣẹ̀ṣẹ̀. Láàrin kakú nílé àkókè roko, ojú ẹlẹ́kùn a máa ṣáná, ìrù ẹlẹ́kùn ó ń yòwèrè, etí kan ẹlẹ́kùn méjì abẹ, bá ò rákọ̀ṣù àfewùrà gúnyán, bá ò rẹ́lẹ́rẹ́ àmọ́ ṣàná lọ. Tó bá kan ní àkúnlẹ̀ wíjọ́, bí ò dẹ̀ kan ní àmọ́ ṣàná lọ, àbájá ó kẹ́kẹ́ ìgbóhùn náà, ó ṣe é gbé náà, ó ṣe é gbé.
A tún ti dé sórí ètò wa lónìí o. Ẹ káàbọ̀ sórí ètò wa náà, ètò Ìjìnlẹ̀ Ayé Kò Tọ́. Ọ̀nà mẹ́ta ni a pín iṣẹ́ wa yẹn sí. Ìkíní, òwe. Wọ́n ní òwe lẹṣin ọ̀rọ̀, bọ́rọ̀ bá sọnù, òwe la fi ń wá. Òwe làwọn Yorùbá fi máa ń wá ọ̀rọ̀ jọ sí. Tí wọ́n bá ń sọ̀rọ̀ tó bá fẹ́ di kítí, òwe náà máa lò. Torí náà la ṣe fẹ́ káwọn èèyàn wa kọ́ mọ òwe. Àwọn tó wà lẹ́yìn odi àtàwọn tó wà ní, ẹ wá kọ́ òwe. Torí òwe lẹ máa fi wá, ẹ máa rí nínú nǹkan tá a fẹ́ ṣe. Ẹ lè máa kọ́, ẹ lè máa wò. Nínú ètò wa, ètò Ìjìnlẹ̀ Ayé Kò Tọ́ yìí, Ìjìnlẹ̀ Ayé Kò Tọ́, oríṣi mẹ́ta ni. Ìkan òwe, gẹ́gẹ́ mo ṣe wí, ìkan àṣà àti ìṣe wa nílẹ̀ Yorùbá ń bí, tí gbogbo àwọn èèyàn tó ń fẹ́ máa imbibe ẹ̀, tó ń fẹ́ máa kọ́. Ìkẹta ní ìjìnlẹ̀ gangan, ìjìnlẹ̀ ìwádìí lórí nǹkan rẹpẹtẹ. Ká bẹ̀rẹ̀ lórí òwe. Wọ́n ní ẹni tó bá máa ga, ẹsẹ̀ á tínrín. Òwe ni o. Ìtumọ̀ pé ẹni tó bá máa ga, ẹsẹ̀ á tínrín ni wípé ẹni tó bá máa lùlàlùyọ láyé, tó máa ṣiṣẹ́, tó máa lówó lọ́wọ́, tó máa ṣe nǹkan, ó gbọ́dọ̀ jára mọ́ṣẹ́. Á ṣiṣẹ́ gan-an ni, á lè ṣe jámájámá lọ́tùn, jámájámá lósì, á dẹ̀ nà ọpọlọ tó máa fi rò wípé ṣé kí n ṣe eléyìí, kí n ṣe eléyìí, láì ṣe jìbìtì, láì ṣe gbogbo ohun burúkú mi. Ìtumọ̀ òwe yẹn nìyẹn. Ẹni tí ó bá máa ga, ẹsẹ̀ á tínrín. Tẹ́ bá dẹ̀ wò literally náà, ẹlòmíì tó bá wà tó bá máa ga, tẹ́ bá ti rí láti kékeré, pẹ́sẹ̀ máa tínrín, kò sábà lẹ́sẹ̀ tó tóbi. Ó dé ní ohun. Ìkejì, àyà bẹ́ sílẹ̀, ó bẹ́ sáré. Iṣẹ́ yá nìtumọ̀ ẹ̀, kò sí dúró. Wọ́n á sọ pé àyà bẹ́lẹ̀, ó bẹ́ aré. Ẹ ti mọ̀ pé iṣẹ́ yá, kò sí bá ń dúró mọ́, ká bẹ̀rẹ̀ iṣẹ́ ní straight away. Ìyẹn túmọ̀ yẹn nìyẹn. Kẹta, gbà fún múrí nílé ní gbà fún gbàdà lóko. Ẹni tí ó wá fún èèyàn ní nǹkan, ó ti di dandan kóun náà rí gbà. Àwọn bàbá tún máa ń yí òwe, á tún pè padà pé ẹni bá tami síwájú, á tẹlẹ̀ tútù. Torí pé ó ti tami síwájú, náà ti ṣe nǹkan kan síwájú. Ó lè má jẹ́jọ́ yẹn gangan, ó lè pẹ́, ó lè yá, ó tẹ̀lé máa jó nǹkan ló tún máa gba kínní yẹn, ó ti tàmí síwájú. Ó lè jọ ọmọ ẹ̀ ló máa tẹ̀lẹ̀ tútù. Ìyẹn ni fún gbà múrí, gbà fún múrí nílé, kò ní gbà fún gbàdà lóko. Literally, tí èèyàn bá ń bọ̀ nílé, tará oko bá ń bọ̀ nílé, tó wọ́n fi irun kan ránṣẹ́ sí pé bá mi kó iṣu yìí fún, kó dẹ̀ bá mi gbé gààrí fún. Tí òǹtọ̀hún yẹn bá ń padà bọ̀ lóko, ìyẹn náà á gbé búrẹ́dì ṣọwọ́, ó lè fi sardine sí, ó lè fi tomato sí. Ìyẹn ni gbà fún múrí nílé, nígboro, ìgboro ló jẹ́ ilé, ìyẹn gbà fún gbàdà lóko. Wọ́n ní sàn láàárín ajé ní mú ní pẹkọrọ. Ajé, ìtumọ̀ ajé gangan ni owó. Téèyàn bá ń rìn confidently ló máa sọ̀rọ̀, tó bá lówó lọ́wọ́, confidently ló máa ṣe nǹkan, ló máa sọ̀rọ̀, ló máa dá sí ọ̀rọ̀ tó bá sọ, ló máa ṣe láàrin ẹgbẹ́. Ṣùgbọ́n tí ò bá sí lọ́wọ́ ẹ̀, ó máa máa pẹkọrọ pẹkọrọ ni pé kó máa pa gbogbo. Ó bá ní ọpọlọ nínú, ṣe ló máa fi rán èèyàn pé ẹ lè ṣe sọ báyìí, torí pé kò fẹ́ sọ̀rọ̀ síta, torí pé kò lówó. Ajé ní mú ní pẹkọrọ, sàn án láàárín, àárín ká yan ìtumọ̀ ká sàn án láàárín, ká yan ìtumọ̀ ẹ̀ nìyẹn. A kì í dárò ẹni tí ó fi ìtàkùn gún ọ̀pẹ. Literally, ẹ tẹ́ wò, ìtàkùn kò gùn jù yìí náà lọ. Ìtàkùn ò dẹ̀ nágbára púpọ̀. Literally, ó fẹ́ fi gun ọ̀pẹ, wọn kì í dárò ẹ̀ tó bá kú. Ìtumọ̀ ẹ̀ nìyẹn, nítorí pé ilé ló ti mú kú lọ sóko, ilé ló ti mú ikú roko. Bí a bá ń ṣèkìlọ̀ nípa ilé ayé fún ènìyàn tí kò bá gbọ́, ó ti fa wàhálà sọ́run ara ẹ̀. Ìtumọ̀ ẹ̀ gangan nìyẹn.
Ọ̀rọ̀ ọmọ yìí, ọ̀nà ayé ò lọ báyìí o, báyìí láyé ṣe lọ o, má gbàbẹ̀ yẹn o. Tí a bá sọ fún tí ò bá gbọ́, ó ti ń wá wàhálà sọ́run ara ẹ̀. Ó ti ń wá wàhálà sọ́run ara ẹ̀ nìyẹn. Wọ́n wá ní ẹni tó sùn là á jí, a kì í jí àpèrọ̀rọ̀. Kí ní jẹ́ àpèrọ̀rọ̀? Ẹni tí ó sùn là á jí, a kì í jí àpèrọ̀rọ̀. Tí wọ́n bá sùn, lágbájá lágbájá á tají, ṣùgbọ́n ẹni tó pèrọ̀rọ̀ kò sùn, kò lajú, ó mọ̀ọ́mọ̀ díjú síbẹ̀, kò sí bẹ́ẹ̀ ṣe lè jí, torí pé ó pèrọ̀rọ̀ ni, ẹ ò lè jí, kò lè dáhùn. Ìtumọ̀ ẹ̀ nìyẹn pé ẹni tó sùn là á jí, a kì í jí àpèrọ̀rọ̀. Wọ́n wá fún ẹ lówó, òun kà, wọ́n fún ẹ ní o, owó ìgbà 20 wọ́n fún ẹ, ó wá ń kà. Ṣé o fẹ́ sọ pé kò pé? Òwe ni. Ṣé o fẹ́ sọ wípé kò pé nígbà tí wọ́n fún ẹ lówó tó wá ń kà? Ṣé o fẹ́ sọ pé kò pé ni? Èyí ni àwọn òwe tọjọ́ èní. Ká mú relé, ká tọ́jú ẹ̀ sílé. Àṣà àti ìṣe wa, àṣà àti ìṣe àwa Yorùbá. Kí ni ìdí pàtàkì tí a fi ń kọlà fún ọmọ lọ́jọ́ ìjọsìn? Kí ni ìdí pàtàkì tó máa fi kọlà fún ọmọ? Ó lè jẹ́ àkọ́bí tó máa fi kọlà fún ọmọ, ilà ìdílé. Ó lè jẹ́ àwọn ọmọ ọkùnrin, wọ́n ń kọ fáwọn ọmọbìnrin náà. Ìtumọ̀ ẹ̀ láti pé kí wọ́n lè dára wọn mọ̀ yàtọ̀. Tí wọ́n bá rí àwọn ọmọ ìlú àdúgbò báyìí ni wọ́n, Ìkèrèkú bí irú àwa yìí, òun ní ìlà mẹ́ta ló wà lórí àti pẹ́ṣẹ́ sísàlẹ̀. Tí wọ́n bá rí ìlà, wọ́n á mọ̀ ti Ìbàdàn, wọ́n á mọ̀ ti Ògbómọ̀ṣọ́, wọ́n á mọ̀ ìlú tí èèyàn wà. Pàtàkì inú ẹ̀ tó wá ní nígbà ayé àtijọ́, ńgbà tí ogun sì wà tó ń kó àwọn èèyàn lẹ́rú, tí wọ́n máa tìná bọlé, tí wọ́n máa sá jáde ṣe kankan. Tó bá di pé Ọlọ́run ṣe wọ́n wá tó ń padà dé, ìyẹn náà fi máa dá ọmọ wọn mọ̀. Tó fi ń kọlà níjọ́sí nìyẹn. Ìdí ìlà kíkọ níjọ́sí nìyẹn. Ìkejì, irun dídì. Ṣé mọ̀ wípé àwọn àṣà òyìnbó tá a kọ́, ó fún wa ní wàhálà. Àṣà òyìnbó tá a kọ́, ó fún wa ní wàhálà. Lórí oúnjẹ ni ó fún wa ní wàhálà. Lórí mímu ni ó fún wa ní wàhálà. Lórí wíwọṣọ ni ó fún wa ní wàhálà. Lórí gbogbo nǹkan tá à ń ṣe, àṣà ilẹ̀ wa ó pé wa gan, nítorí pé irun dídì yẹn, àwọn tí wọ́n ń gbé wíìgì sórí nísìnyí, ẹ lọ bi wọ́n léèrè, wọ́n pin ẹ̀ mọ́ irun wọn ni, wọ́n á ti dì í. Mo ti rí dáadáa, mo rẹ́ni tó sọ fún mi fúnra rẹ̀, wọ́n á ti di irun yẹn nírú style tó ń fẹ́, wọ́n á wá pin wíìgì mọ́. Wíìgì yẹn olówó ńlá, olówó kékeré, ẹlòmíì á ní irun òyìnbó, irun èèyàn, ẹ̀kú èèyàn, whatever. But wàhálà là ń wá fúnra wa. Tí wọ́n bá di irun yẹn ní kòlẹ́sẹ̀, ìpàkọ́ ẹlẹ́dẹ̀, panumọ́, ajá lóṣò, oríṣiríṣi, a ṣì máa wá fi àwọn irun yẹn hàn yín lọ́jọ́ iwájú bó kálukú ṣe rí. Kẹ́tẹ̀ máa dì, ó wà smart. Ṣíṣe ló dàbí ẹni pé àwọn òyìnbó tí wọ́n ń wọ suit, trouser, shirt, tie, suit, coat, complete suit ni wọ́n dẹ̀ ń wá, wọ́n tún ń wá undercoat. Àwa máa wá lọ wọ ṣòkòtò, bùbá àti agbádá, complete tiwa nìyẹn. Ṣùgbọ́n torí pé tiwa kò smart, yẹ̀yẹ̀ kí àwọn ṣe agbádá yẹ̀yẹ̀, tá a bá wọ bùbá àti ṣòkòtò, ó ti tó o. Bírú ìtèmi wọ̀ yìí, bùbá àti ṣòkòtò, ó ti smart, èèyàn lè fi lọ ibi iṣẹ́, èèyàn lè fi ṣe ohunkóhun. Ẹ jẹ́ ká máa kọ́ àṣà wa, ká máa lo àṣà wa dáadáa, torí pé ó pàtàkì fún wa. Ayò títa lára àṣà wa ni, àríyá ni, sports ni ká pè é. Tó bá débi tí wọ́n ń ta ayò gan, tẹ́ bá rí àwọn tó ń ta ayò, ara àpárá tó máa máa dá ń bẹ̀, ẹ love ẹ, you will love it. Pé gbó bá nà ẹ mẹ́fà, ìyàwó ẹ kò ní fún ẹ lóúnjẹ ńlélẹ́ ní. Oríṣiríṣi àpárá ló wà nídìí ẹ. Sports ni. Ẹ wo àwọn òyìnbó tí wọ́n máa ń jẹun, tá a wí tó bá ń jẹun. Màá fún yín ní instance kan. Nígbà tí mo ń ṣiṣẹ́ ní Shell lọ́dún yẹn lọ́hùn, a máa ń ní restaurant lókè, wọ́n ní fún senior staff tàbí tó bá lè sanwó ẹ̀. A dẹ̀ máa ń ní canteen nísàlẹ̀. Owó yẹn ò pọ̀, ibi tó bá wù olúkálùkù ló lè jẹun. Junior staff ni mí nígbà tí mo ń sọ yìí. Màá wá lọ sí restaurant torí pé mo lówó ẹ̀. Ní restaurant yẹn, three course meal ni. A máa jẹ búrẹ́dì pẹ̀lú omi olú, a máa mu tí wọ́n bá tíì díẹ̀ sí. A máa wá jẹ real course meal gangan, pẹ́pẹ́ bí rice àti ẹ̀wà, tàbí kò tí sáyé spaghetti báyìí nígbà yẹn, kò sáyé Indomie. À ń ra rice yẹn rẹpẹtẹ, à ń bù rẹpẹtẹ, ẹran mẹ́ta, a máa jẹ.
Àwọn èèyàn wa máa mú fork and knife, wọ́n máa fi jẹ rice. Nígbò bá kàn àti tú tòlótòló, turkey, láti fọ́ wẹ́wẹ́ kó já, á di wàhálà, ìdajì náà ń rí jẹ. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan ń gbà yẹn lọ́wọ́, ẹni bá rántí mi, ẹni bá wo program yẹn á máa rántí mi nígbà tí mo wà níṣẹ́ Ṣófẹ́lá Ìlàjà Olúfẹ́mi lórúkọ mi. Máa mú àmà gbomi ṣanwọ́, máa mú àmàlà, máa kó sọ́hùn. Kò sẹ́ni lè jẹ àmàlà pẹ̀lú fork and knife kó gbádùn ẹ̀ tó tèmi. Máa fọwọ́ máa kó sọ́hùn, máa kó, máa jókòó iwájú òyìnbó ni máa wá. Àwọn òyìnbó léyìí ń kó níbi seat tí bá wà, mí ò tijú ẹ̀ rárá. Nígbà tó yá, for your information, àwọn staff wa míì tó jẹ́ junior staff àti senior staff tó jẹ́ Yorùbá, wọ́n wá fẹ́ jókòó sí tí bá wà, káwọn náà bá lè jẹ́ wọ́n ṣe fẹ́ jẹ́, kán lè gbádùn ẹ̀. Wọ́n á wo irú turkey yẹn, wọ́n á tòlótòló, wọ́n á ya wẹ́wẹ́. Àṣà wa ni. Igi làwọn òyìnbó fi, àwọn Chinese ń jẹun, àṣà tiwọn nìyẹn. Kí ló dé táwa ń sọ àṣà wa nù? Ẹ jẹ́ ká fọwọ́ gbé àmàlà pẹ̀lú iyọ̀ tó dáa, ká gbé sọ́hùn kó di kọ̀rọ̀. Kí ni mo wí? Kó di kọ̀rọ̀ jìgùn. Àṣà agun jíjẹ nìyẹn o. Àwọn ohun ìṣeré míì wà ló wà. À ń ta ludo, à ń ta draft, à ń ta ṣẹ́sàn. Àwọn ọmọdé ìjọba àjù ṣẹ́sàn báyìí, wọ́n ní bá ṣe ń ta ìyẹn, èho àgbálùmọ̀, èho ṣẹ́rì. À ń ta, à ń ṣètò, à ń tọ̀tọ̀ fún wa lábẹ́ òṣùpá. Ta bójúbójú, a máa ń ṣe bójúbójú o, olóró ń bọ̀, ṣé kí ni rí ẹ, ẹnìkan á dìjú, òun ló máa wá gbogbo wọn á ti wá bí kan á sí káàkiri. It's beautiful, it was beautiful and it will remain beautiful. Lábẹ́ òṣùpá kò sí nǹkan tá a kì í ṣe. Wọ́n máa sọ̀tàn fún wa báyìí. A máa, in fact, when we were young, tó bá ń sọ̀tàn yìí fún wa, a máa ń rò bó rí ni. Tá bá ti jẹun alẹ́ tán, we want to go for that story. Ó máa ń dùn mọ́ wa ni. Ó pàtàkì, ara àṣà wa ni. Let's go back to it. Ohun tó dáa ni. Ẹ wá dárúkọ òrìṣà mẹ́ta tẹ́ ẹ mọ̀ nílẹ̀ Yorùbá. Kò síbi tí wọn kì í kẹ́dìí alẹ́. Òwe ni mo pa yẹn. Kò síbi tí wọn kì í kádìí alẹ́. Kò síbi tí wọn kì í náṣà tiwọn. Kò síbi tí ò náṣà tiẹ̀. Àṣà orúkàkò ìtàn bá modernize lákàn rò pé bóyá eléyìí yàtọ̀. Àṣà tiwa nílẹ̀ tiwa ń bì báyìí, oríṣiríṣi ni. A máa ń ní òrìṣà oríṣiríṣi. Ìgúnnukó tó máa ń ga sókè gan-an yẹn, tó bá ń jó báyìí, ẹ máa gbádùn ẹni tó máa ń lọ yìí, tó máa ń lọ yìí, á tún bímọ, ó tún bímọ, ìgúnnukó tún bímọ. Àgèrè ẹsẹ̀ kó tó di pòun wà lókè, á tó sílé ilé yìí, òun máa rìn pẹ̀lú ẹ̀, kò sẹ́ni tó máa rí tí ò ní wò. Eégún ńkọ́? Ará ọ̀run kẹ̀kẹ́, Ọbàtálá. Tí ó bá jẹ̀gbín olórí, kó má dẹ̀ máa mu omi òrìṣà Ọbàtálá, wọ́nì ni. Ògún onírè wà ńbẹ̀, Ṣàngó wà ńbẹ̀, ọkọ Ọya. Ògún nísìnyí náwọn òrìṣà wa ni àwọn ọdẹ máa ń fi ń pẹran. Wọ́n máa ń bọ̀, wọ́n á lọ fi pa ẹran. Tán bá lọ, wọ́n á pa ẹran ṣáá ni, kò sọ̀gbọ́n ẹ̀. Ara àwọn àṣà wa ni, ẹ má jẹ́ ká sọnù. Àwọn òyìnbó ń wù wọ́n tán bá rí, tán bá ní opportunity àti wá síbi tí àwọn ọdẹ ti ń ṣe ọdẹ wò, kán rí bọ́n ṣe ń da ọdẹ da igbó, kán rí bí ajá ṣe ń sá káàkiri, kán rí bí ajá ṣe ń mú ẹran, kán wá rí bí àwọn èèyàn ṣe ń fìbọn gbá ẹran yẹn gbáà àbí gbòò, tọ́nà máa kúlẹ̀ yánmọ́yánmọ́. Ó máa ń wà interesting gan-an ni. Àṣà tiwa ni. Ẹ̀yin Yorùbá wa, ẹ wá kọ́ àṣà wa. Ẹ̀yin tẹ́ kìí ṣe Yorùbá wa, ẹ wá kọ́ àṣà wa. Láyé àtijọ́ yẹn ló fi jẹ́ pé láyé ìsinyìí, marriage ò dàbí tàtijọ́ mọ́ rárá, torí pé abẹ́rẹ́ tó lókùn dì kò ṣòro wákàn. Alárinà máa ń wà láàrin ọkọ àti ìyàwó, láàrin ẹbí ọkọ àti ẹbí ìyàwó. Alárinà yẹn ló máa máa wádìí bí ilé ọkọ yẹn ṣe rí. Ṣé wọn kì í jalè ńbẹ̀? Ṣé wọn kì í hùwà burúkú ńbẹ̀? Ṣé wọn kì í ṣoògùn ìkà ńbẹ̀? Nílé ìyàwó náà, òun ló máa máa ṣèwádìí yẹn. Tó bá wá, tó bá pẹ́ tó ti ń ṣèwádìí yẹn, not one day, ìṣèjọ́ kan ló tún máa máa ṣe, just along the line, bí gbogbo nǹkan ṣe ń lọ, wọ́n lọ bá wọn ṣe nǹkan, wọ́n lọ ṣe, wọ́n lè jọ ṣiṣẹ́ papọ̀. Kò dìgbà tó jẹ́ kó máa jẹ́ kó mọ̀ kó ń wádìí wọn at all. Kò ṣe kó hàn rárá. Nígbà tí wọ́n bá conclude, wọ́n máa sọ pé àwọn eléyìí ṣe é fẹ́. Níbòmíì wọ́n á ní ṣé bàbá ẹ̀ arẹ́lòmíì tó fi ọmọ ẹ̀ fún ọkọ nítorí pé ọkùnrin yẹn ń ṣe iṣẹ́ tó ń ṣiṣẹ́ tó lágbára gan. Ṣé tẹ mọ̀ pé iṣẹ́ lòògùn ìṣẹ́? Múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi dẹni gíga. Bí a kò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ là rí. Tá kò bá rẹ́ni gbẹ́kẹ̀lé, Àtẹpámọ́ṣẹ́ ni. Ìyá rẹ lè lówó lọ́wọ́, kí bàbá rẹ lẹ́ṣin léèkàn. Ní lẹ́ṣin léèkàn ni pé kí ó ní ẹṣin tó èèkàn, ibi tó máa ń so ẹṣin mọ́ ló ń jẹ́ èèkàn. Kí bàbá rẹ lẹ́ṣin léèkàn, olówó àtijọ́ náà máa ń lẹ́ṣin bẹ́ẹ̀. Tí o bá gbójúlé wọn, kò tẹ́ tán ni mo sọ fún ọ. Ìyà ń bọ̀ fọmọ tí ò gbọ́n, ẹkún ń bẹ fọmọ tó ń sá kiri. Má fòwúrọ̀ ṣeré, ara mi. Ìtumọ̀ ẹ̀ nìyẹn pé wọ́n á rí pé wọ́n ń ṣiṣẹ́ nínú ìdílé yẹn, wọ́n dẹ̀ ti wá mọ̀ pé ebi ò lè pa ọmọ wọn. Iṣẹ́ alárinà yẹn láyé ìsìn orí ó tẹ̀ ti dá ǹgbà kan, wọ́n á pàdé ara wọn níbi ilé ijó, wọ́n á toast ara wọn, ó parí, wọ́n bẹ̀rẹ̀ yẹn kúkúkúkú ìwọ̀n láì tí ì study ọkọ, láì study ìyàwó, láì study ẹbí ọkọ, láì mọ̀ ìwà ẹbí ìyàwó. Láyé ìsìn ó tún wá worse sí on Facebook ní pam, òun ló túbọ̀ wà deadly. Bí tó fi wà deadly ni pé wọ́n ti ń tó bára wọn sọ̀rọ̀ lórí Facebook nǹkan kan. After some time, wá visit me for the first time, obìnrin agbéra máa lọ. Ó lè gbéra láti ibi kó bọ̀ ní Àbújá, ó lè gbéra láti Port Harcourt kó má bọ̀ lẹ́kọ̀ọ́. Tó bá débi, tó bá wọlé báyìí, wám, ritual ni straight, torí pé wọn kò mọ̀ tán owó tó fi ń ṣọ́ sí àti pé on face yẹn náà ṣe pè ní Facebook, wọn pè ní body book. Facebook ni ojú àwòrán lẹ́rí. Nítorí náà, abẹ́yìn ẹ wá kọ́ àṣà ìdílé wa, ẹ wá kọ́ àṣà ilẹ̀ wa. Yorùbá pé, Yorùbá ó pé púpọ̀, Yorùbá pé. Ẹ máa bọ̀, ẹ jẹ́ ká ṣe àwàdà díẹ̀, ẹ jẹ́ ká ṣe àwàdà díẹ̀. Tí wọ́n bá mọ̀ pé èèyàn kan fẹ́ àkúdàáyà, ẹlòmíì ò mọ tó ń jẹ́ àkúdàáyà, torí pé gẹ́gẹ́ bí ẹ̀sìn ìsìn, wọ́n sọ wípé tí èèyàn bá ti kú, ó ń lọ sọ́run, ìdájọ́ ló kù. Àwọn èèyàn àkúdàáyà wà láyé. Àkúdàáyà ni àwọn tó ti kú níbì kan tí wọ́n metamorphose ibòmíì tàbí tí wọ́n ṣípò padà. Torí ẹlòmíì ó dàbí ẹni pé ọjọ́ ẹ̀ kò pé, ikú á pa lójijì. Ní ọdún kan ní Abẹ́òkúta ń bẹ̀ yẹn, ní ọdún kan, 1960, 62 precisely, 60, 63, 1963, mọ́tò pa obìnrin kan sí ọ̀nà Ìbàdàn, between Abẹ́òkúta and Ìbàdàn, ọ̀nà àtijọ́ yẹn, ọ̀nà ó sì wà dé sí. Obìnrin yẹn dẹ̀ gbéra ń bẹ̀ fúnra rẹ̀ tí mọ́tò pa. Ó dẹ̀ wá sí Ìjẹ̀mọ̀ police station l'Abẹ́òkúta, tó bá mọ Ìjẹ̀mọ̀ police station tẹ́lẹ̀. Ó dẹ̀ wá report pé mọ́tò pa obìnrin kan sí ibi báyìí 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 o, ẹ lọ wò. Àwọn ọlọ́pàá ṣì ń ṣiṣẹ́ gan gbà yẹn. Ó dàbẹ́ pé àwọn ọlọ́pàá òyìnbó, àwọn ọlọ́pàá ti kìíní kò tí lọ ẹ̀wọ̀n 62, 63 àti ìgbà republic. Wọ́n gbéra. Nígbà tó ń débẹ̀, wọ́n rí obìnrin tó wá report fáwọn leléyìí kẹ, àkúdàáyà wà. Ó dá tí ẹ bá wá fẹ́ àkúdàáyà, question mi ni, tẹ́ bá wá mọ̀ pé àkúdàáyà ni, kí lẹ máa ṣe? Ẹ fèsì fún wa lórí WhatsApp wa. Nọ́mbà WhatsApp wa wà lórí kíní bẹ̀. Ẹni tó bá fẹ́ lè pè wá lórí fóònù, àdá lóhùn pé tẹ́ bá fẹ́ àkúdàáyà, torí ó wà, ó ṣẹlẹ̀ àgbọ́ ní ti Èkó yìí náà ní area Lẹ́kì ńgbà yẹn lọ́hùn, tó fẹ́ àkúdàáyà tí ò mọ̀. Ìjọ tó sáà insist láti mọ̀lẹ́ ara ń dá ń sọ nípa wípé ìgbéyàwó àtijọ́ yàtọ̀ sí ti ìsìn nìyẹn. Ìgbà tí ò mọlé ọkọ, tí ìyàwó ò mọ bọ́kọ ìdílé ọkọ, tọkọ ò mọ ìdílé ìyàwó, irú ẹ̀ lè wáyé. Wọ́n dẹ̀ tún bímọ fúnra wọn. Ìjọ tó bá dá dùgbò di pítí, usually ìyàwó ló máa ń kọ́ ọmọ lọ́gbẹ̀yìn náà ní, bó tilẹ̀ jẹ́ kó máa dùn púpọ̀. Ilé ilẹ̀ ní Ajégúnlẹ̀, face to face. Tó bá pé ẹ wá gba ilé ilẹ̀, èwo lẹ fẹ́ nú ẹ o? Ilé ilẹ̀ ní face me I slap you, yàrá mẹ́fà ọ̀ mẹ́jọ. Ó wá fẹ́ pé wọ́n fẹ́ fi ta ẹ lọ́rẹ, wọ́n bí àbí kàn ra Toyota fún ẹ, brand tòkunbọ̀ Toyota. Èwo lẹ máa fẹ́? Èwo lẹ máa gbà? Ẹ fún wa lésì. Ilé ilẹ̀ yẹn, ilé ni ó ti dìlé, landed property ni. Mọ́tò rèé, fàájì ojú ọ̀nà ni, ó lè nígbà tó máa lò. Ẹ̀sọ́ ìtẹ́yìn bá fẹ́. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè ni o, ọkùnrin ni o, obìnrin, tí wọ́n ọkùnrin bá kú, tó bá padà wá, tó bá máa pín peradventure, tó bá yẹ kó máa wáyé pé a máa padà wá, ìlú wo lẹ fẹ́ lọ? Èní ìwọ ọkùnrin ni, tó bá máa padà wá, ṣọ́kùnrin ló tó fẹ́ wá àbí obìnrin? Ṣé ọkùnrin ló fẹ́ wá àbí obìnrin? Torí obìnrin ló ń gbádùn láyé ìsìn, àdẹ̀mọ́ bọ́ọ̀n ṣe máa rí. Ẹ jẹ́ ká mọ̀ lórí WhatsApp wa. Wọ́n fẹ́ jẹ̀yà lọ́jà, Wọ́n gbé ọ̀rọ̀ yẹn wá, àwọn kan gbé wá pé wọ́n fẹ́ fi ń jẹ ìyá lọ́jà. Àkókò tán tún fi sọ̀rọ̀ yìí náà ni àwọn kan dé láti ilé Ọlọ́run ní church, wọ́n sọ pé wọ́n fẹ́ fi ń ṣe jẹ ìyá àjọ. Èwo lẹ máa fẹ́ inú méjèèjì, ìyá lọ́jà ni àbí ìyá àjọ? Jẹ́ ká gbọ́ kẹ́kọ̀ọ́ sọ sí wa. Adé Ìjìnlẹ̀, Adé Ìjìnlẹ̀, ìjìnlẹ̀ ni ó. Ayé ò jẹ́ ń gbádùn sọ ju ayé kò rántí mi. Ayé ò jẹ́ ń gbádùn ni pé Ọlọ́run kẹ́ ẹ, owó wà, òṣìṣẹ́ wà, ṣùgbọ́n àwọn èèyàn máa wá, ẹ jọ̀ọ́ ràn wá lọ́wọ́ fún nǹkan báyìí, ẹ jọ̀ọ́ ṣe nǹkan báyìí fún wa. Ayé ò jẹ́ ń gbádùn nìyẹn. Ayé ò rántí èèyàn ní ẹni tí ò ní nǹkan kan lọ́wọ́, tí ò sí anything lọ́wọ́ ẹ̀, tó jẹ́ kó kàn manage ara ẹ̀. Èwo lẹ fẹ́ o? Tówó bá wà gan, ayé ò lè jẹ́ kẹ́ ẹ gbádùn o. Ṣùgbọ́n tí ò bá sí, ayé á gbàgbé yín. Èwo lẹ fẹ́ bẹ̀? Ihò mélòó ló wà lára etí orí ènìyàn? Ihò mélòó ló wà lára orí ènìyàn? Ẹ jẹ́ ká sọ bóyá a lè rẹ̀ ní tó ń mú nǹkan mi tó yàtọ̀ sí. Ihò méje ló wà lórí, ihò méje ló wà bẹ́ẹ̀. Òrìṣà tí wọ́n ń pè ní Igúnnugún tẹ́ mo sọ̀rọ̀ ẹ̀ lẹ́ẹ̀kan tó ga gògòrò, ilẹ̀ wo ni wọ́n ti mú òrìṣà yìí délẹ̀ Yorùbá? Ilẹ̀ wo ni, state wo ni ní Nàìjíríà bí tó jẹ́ pé ibẹ̀ náà ti wá? Ilẹ̀ Tápà. Bá gbọ́ Tápà, igi náná bá bó, ilẹ̀ Tápà náà ti mú wa. Èdè Tápà náà dẹ̀ fi ń darí ẹ̀. Àwọn Yorùbá wa tó bá wá gbọ́ tá èdè Tápà, àwọn náà bá wọn jọ ìwọ́n jẹ́ máa jọ ṣe. Ẹ jọ̀ọ́, àdúrà leléyìí ní àbí èpè? Bá mi analyze ẹ̀, ẹ fún wa lésì. Ẹni tó bá wù pàápàá lè pè wá lórí ètò bá ṣe ń ṣètò lọ lọ́wọ́lọ́wọ́. Ẹ máa pè wá, à máa jẹ́ yín, àyè wà fún wa. Wọ́n bá ní o ò ní rógun jẹ́ ń gbọ̀ràn lọ́dẹ̀dẹ̀, wọ́n ní láyé yìí o ò ní rógun jẹ́ ń gbọ̀ràn lọ́dẹ̀dẹ̀ nú ilé ẹ̀, jẹ́ ń gbọ̀ràn, o ò ní rógun ẹ̀. Èpè ní àbí ire? Ọ̀n ṣépè fún yan ni o, torí pé jẹ́ ń gbọ̀ràn tó ń jẹ́ jẹ́ ń gbọ̀ràn ní tí èèyàn bá nọ́mọ kékeré lọ́dọ̀, ọmọdé ò dẹ̀ mọ̀kàn, ó lè máa fò sókè, kó máa fò sọ́tún, kó máa fò sósì, kó máa tẹ nǹkan tí ò dá mọ́lẹ̀ wọ́n ẹ̀dẹ̀ máa sọ̀rọ̀ pẹ̀lú àwọn èèyàn wọ́n jẹ́ ń gbọ̀ràn bẹ́ẹ̀, jẹ́ ń gbọ̀ràn. Àfi kọ́ máa gbọ́ràn, kọ́ máa gbọ́rọ̀ ẹ̀ lọ́dẹ̀dẹ̀ wa o. Tí ọba bá kú, ọ̀sọ̀nà mìíràn tí wọ́n máa fi ń sọ pé tó máa fi announce ikú ọba, bóyá títí di ìsìn wọ́n sì ń ṣe, wọ́n kì í sọ pé ọba kú, wọ́n á ní ọba wàjà. Ọba wàjà. Wọ́n dẹ̀ lè sọ pé ọba relé rèwàlẹ̀ àṣà, ọba rèwàlẹ̀ àṣà, rèwàlẹ̀ àṣà, ọba wàjà. Ọ̀rọ̀ Yorùbá 10 tó bẹ̀rẹ̀ pẹ̀lú e e e A B D E F G G ni o, e e e, ewé, ejò, erin, just like that. Sọ fún wa. Eléyìí ni àmúrelé afẹ́ bá ti ń kò bí ẹnikẹ́ni tó bá lè tètè mọ kínní yìí, àfún ní recharge card ₦500. Ẹni tó bá tètè lè sọ fún wa, torí bá ti kò bí nísìnyí, mo ń lọ wo WhatsApp mi tí wọ́n á sọ time tí wọ́n send message. Ẹni bá lè tètè sọ kó send message, àfún ní recharge card MTN ₦500. Ọ̀pẹ̀lẹ́ngẹ́ ṣubú làwo, àwo ò fọ́, ó ṣubú lodó, odó fàya. Can you imagine that? Ẹmọ tó ń jẹ́ àwo, ẹ wò ìtàgùn little sọ àwọn bàbá máa ń pè tán gbọ̀ràn jọ sí. Tí ọ̀pẹ̀lẹ́ngẹ́ yẹn bá ṣubú lu àwo, kò wá fọ́, ó wá ṣubú lu odó tó tóbi tó rí gbẹ̀ngbẹ̀gbẹ̀ngbẹ̀ yẹn, odó fàya. Ẹ fún wa lésì. Ẹni bá tètè kọ́kọ́ tó dọ́hùn ló kọ́kọ́ send ìtumọ̀ ẹ̀yẹn tó gbà á gba ₦500 worth of recharge card. Ẹ ṣé o, láyọ̀ la ó máa pàdé. Èmi ní tiyín, Elijah Olúfẹ́mi Ṣófẹ́lá, Kìrìkú mẹ́rin àti ọmọ aṣa oko ìgbé ni orúkọ mi ni Chief Elijah Olúfẹ́mi Ṣófẹ́lá. Ire o.